Èèyàn mi, ẹ ní mo tún dé lónìí pé kí ni ọ̀gbẹ́ni tún fẹ́ rí sọ. N tí mo fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ mi jorí òjórí, ó dá lórí ìwà ìbàjẹ́ nípa ọ̀rọ̀ owó tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Lóòótọ́, ó ti ṣẹlẹ̀ sẹ́yìn díẹ̀ lábẹ́ ìjọba bàbá wa Muhammadu Buhari tán ti lọlé, ẹ̀yẹn ààrẹ àná, ṣùgbọ́n wọ́n sì ń yẹ àwọn tí wọ́n wà nídìí ẹ̀, wọ́n sì ń yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Láṣẹ tún ní kí ìjọba kan bá wa tan torchlight àtàtùpà kan bá wa tàn sí apá bíi náà. Abẹ́ Emefiele náà ló ti ṣẹlẹ̀. Ó ṣèmí ní kàyéfì o. Mo sọ lẹ́ẹ̀kan pé ìròyìn tó ti kọjá lọ ní, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí Emefiele ṣì wà nínú gálò àwọn DSS, kan bá wa bí lẹ́jọ́. Lóòótọ́, wọ́n redesign new naira note, ìyẹn owó tuntun tọ́nà fẹ́ kó wá, ṣùgbọ́n wọ́n ní láàárín 2016 sí 2020. Ṣé àwọn owó tuntun tó fẹ́ kó wá yìí, a ti ń gbọ́ wìnrìn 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 wìnrìn. 2022/2023 ni wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ wàhálà ẹ̀, ṣùgbọ́n wọ́n ti ń díbọ́n ẹ̀ bọ̀ láti 2016, tó ti ń kó àwọn owó tí ò dá ńlẹ̀, tó ti ń kó àwọn owó tó dọ̀tí. Wọ́n ní ó dà, ẹ jẹ́ n sọ ìròyìn tí mo ṣẹ̀ rí ń sìn lórí wípé wọ́n sun owó ná, àwọn owó tí ò dáa, wọ́n máa ń pè ní mutilated cash, àwọn owó Nàìjíríà tán kó ńlẹ̀, èyí tó ti là, èyí tó ti ya, èyí tó ti gbó. Wọ́n wá lọ fẹ́ sun ná, wọ́n fẹ́ lọ destroy ẹ̀, wọ́n fẹ́ lọ dispose ẹ̀. Wọ́n wá ná, wọ́n gà báyìí o, Nàìjíríà. Wọ́n wá ná odidi ₦3.88 billion láti fi sọ pé owó yìí ò dáa mọ́, nínú ká sun ná o, tàbí ká lọ kó dà sí ilé àkìtàn o, tàbí ká nǹkan kan láṣà máa ṣe sí, tàbí kán gé wẹ́lẹ́wẹ́lẹ́. Báwo ni wọ́n ṣe ń da owó inú àwọn owó tí ò dáa tó ti wá jẹ́ wípé wọ́n ná ₦3.8 billion láti fi dowó nù? A máa dowó tí ò dáa nù náà ní lóòótọ́, ìmíì ti ya, ṣùgbọ́n kí ló dé tẹ́ tí wọ́n á ná adúrú owó yẹn? Iye tán dẹ̀ dànù, gbogbo owó tán ṣà, àti lórí ₦5 o, àti ₦10, àti ₦20, àti ₦50, àti ₦100, àti ₦200, àti ₦500, àti 1,000 tó ga jùlọ nínú gbogbo currency wa, gbogbo owó tí wọ́n dànù, ó jẹ́ ₦4.1 trillion ní gbogbo owó tán kó kúrò ní circulation tí wọ́n lọ dànù pé kò dáa mọ́. Àti eléyìí tó dáa, ṣùgbọ́n torí pé a fẹ́ sọ owó di owó tuntun, gbogbo ẹ̀kọ́ ni ò dáa. Àti eléyìí tó dáa láàárín 2016 sí 2020. Ǹjẹ́ ń gbọ́ mi ṣá? Torí ẹ̀ ni mi ò ṣe rush lórí fídíò yìí. Wọ́n wá fẹ́ lọ da owó tó tó, nígbà tán ṣe ìṣirò gbogbo ẹ̀, àti one one àti five five naira àti ten naira, mo ṣe sọ lẹ́ẹ̀kan, títí tó fi dórí ₦1,000, wọ́n ṣe ìṣirò ẹ̀, gbogbo ẹ̀ jẹ́ ₦4.1 trillion. Hey! Wọ́n wá fẹ́ lọ dànù. Wọ́n máa ṣàlàyé ní kí Emefiele kó ṣàlàyé bí wọ́n ṣe dànù, bóyá kó lọ sórí omi lọ dànù ni, bóyá wọ́n fi máṣíìnì gé wẹ́lẹ́, ẹ̀rọ, bóyá wọ́n fi gé wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ búlúbúlúbúlú kó má bàa wúlò mọ́ káwọn, torí ara tó sọ fún wa ńgbà yẹn tó fẹ́ change owó, tó fẹ́ pààrọ̀ ẹ̀ sí tuntun, torí pé wọn ò fẹ́ kí àwọn jàǹdùkú, pàápàá jùlọ àwọn agbéni gbowó, àwọn agbénipa, wọn ò fẹ́ kán máa lo owó yẹn mọ́. Wọ́n fẹ́ sọ eléyìí tó wà lọ́wọ́ wọn tán ti gbà, wọ́n fẹ́ sọ di, wọ́n fẹ́ bàjẹ́, wọn ò fẹ́ kó wúlò mọ́ wọn lọ́wọ́. Ìdí nìyí o. Wọ́n sì ní owó tún pọ̀ ní inú, wọ́n lówó tún pọ̀ ní circulation tó máa ń fa inflation. Ara ìdí tán fún wa lélẹ́yìí, pàápàá jùlọ ààrí ẹ̀jẹ̀ ààrómi o. Nígbà tí wọ́n láwọn fẹ́ kó owó tuntun wá, ní gbogbo ìgbà yẹn, owó old one, owó àtijọ́ náà ṣe ń fáwọn èèyàn báǹkì. Ẹni tó wọ́n lẹ́ni tó bá fẹ́ gba odidi 5,000 lásán, wọ́n ní 500 náà máa múlé lọ́wọ́. Ẹni tó bá fẹ́ gba 500,000, bóyá 5,000 náà máa withdraw fún. Ṣẹ̀sì rántí dáadáa wípé nígbà tí àwọn èèyàn lọ ń gbowó ní báǹkì tí kò sówó, ṣé àmọ́ pé owó àtijọ́ náà ń kó fún yín? Owó àtijọ́ tán láwọn ti lọ dànù yìí, tán láwọn ti bàjẹ́, àwọn ti lọ finá sun, bó bá ṣe wù ú ní nǹkan ṣe ṣe.
Wọ́n máa rojọ́ kí ló dé tán ṣe ná ₦3.88 billion. Èyí ló jẹ́ kàyéfì fẹ́mi. Ìròyìn ti lọ lóòótọ́ o, ṣùgbọ́n bí irọ́ bá lọ lógún ọdún, tí iná ìmọ́lẹ̀ bá tàn sàn kan náà nìmọ́lẹ̀ ó lè bá o. Ní wípé wọ́n àwọn kinní yìí ò yí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà kan ń gbọ́, wọ́n ń kówó jẹ, wọ́n ń kówó jẹ. Àwọn ará bíi ti lọ wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yí, ọ̀nà Àbújá tó jẹ́ pé fúnra wọn náà la ọ̀nà débẹ̀ pé ibi ìlàmọ̀ kó àwọn owó yẹn gbà táwọn èèyàn ò fi ní fura. Lóòótọ́, wọ́n ní láti bà àwọn owó yẹn jẹ́. Wọ́n ní bínú kan finá sun ni àbí kán gé wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n á ṣèkànnú ẹ̀ tàbí ọ̀nà míì, bóyá wọ́n da kẹ́míkà sí ni. Ṣùgbọ́n èló wá nígbà tí à ń print? Iye tán fi print owó gan ó pọ̀ ju iye owó tán print lọ. Bá a tún ṣe gbọ́ yẹn, láwọn ìwọ̀nba ná new naira note tán print fún yín, iye tán fi print ẹ̀, owó tán ná tán fi print ẹ̀ ó pọ̀ ju iye tí wọ́n print lọ. Ẹ bá wa yẹ Emefiele lọ́wọ́ wò àtàwọn tó wà ń di printing tán fi ń print owó. Ẹ bá yẹ̀ wò. Wọ́n ní a gbọ́ pé àbúrò ìyàwó ààrẹ àná ló ní olórí ibi tó ti ń print owó. Wọn kówó lọ ìlú òyìnbó lọ print o. Ẹ má jẹ́ kán máa dà yín síbòsíbò o. Wọn kówó lọ ìlú òyìnbó lọ print o. Nígbà tí owó yẹn ò pọ̀ ní Emefiele àti igbákejì ẹ̀ tún fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tán fẹ́ sọ pé àwọn fẹ́ kí aráàlú òyìnbó kán bá wọn print owó yẹn. Nígbà táwọn aṣòfin tán fún lọ́rùn dandan wípé nígbà tó náró adúrú owó yìí láti fi print ìwọ̀nba owó kékeré tá a sì rí nǹkan kan, wóye tó kó kúrò nínú circulation, nínú ọrọ̀ ajé, wá dúró trillions tó kó kúrò. Ṣùgbọ́n nígbà tó wá fẹ́ print, wá print owó kékeré, owó tó tún tẹ́ tún ná tẹ́ tún fi print ẹ̀ ó tún gara. Ìgbà yẹn lèmi fi lè fi ń wá excuse tó ń wá àtàmọ́ àtàmọ̀ wípé káwọn kúkú bẹ àwọn aráàlú òyìnbó lọ́wọ́ ẹ̀ ká bá wa print owó. Ibi náà ti ń print ẹ̀ o. Ẹ má yẹ kán parọ́ tàn yín o. Ẹ má jẹ́ kán parọ́ tàn yín o. Ẹ lọ kánú ìwé ìròyìn o, torí ẹ tún dé ńsìn ẹ ní arákùnrin yìí ó ń gbé yín mọ́ra. Gbogbo tí ń bá sọ, ẹ lọ kánú ìwé ìròyìn o. Gẹ́gẹ́ bí ìròyìn, mi ò débi tó ti ń print owó rí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ìwé ìròyìn wa, tí ọ̀rọ̀ tí mo bá sọ yìí tẹ́ ẹ̀ bá bá bẹ́ẹ̀, àjẹpọ̀ àwọn ìwé ìròyìn ni kẹ́ ẹ lọ bá o. Àwọn ìwé ìròyìn wa kó jáde, wọ́n sọ̀rọ̀ pé Emefiele ó gbìyànjú láti lọ print owó l'abroad. Ẹ̀yin tẹ́ bá ń ka news dáadáa, à ń sọ ní Yorùbá kó lè yé àwọn tiwa. Ṣó ti yé yín báyìí? Ni wípé ọ̀rọ̀ tí fídíò eléyìí gan dá lé lórí ni wípé iye tí wọ́n lọ fi ba owó jẹ́, owó tó ti bàjẹ́, iye tán lọ fi sún, tán lọ fi kó dànù, ó lágbára. ₦3.88 billion ni wọ́n fi lọ dispose for value of ₦4.1 trillion. Ẹ jọ̀ọ́, bàbá wa Tinubu, ẹ̀bẹ̀ là ń bẹ̀, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o. Ẹ bá wa yẹ owó Emefiele wò. Gbogbo information tá à ń kà yìí náà, gbogbo ẹ̀ náà ni a máa máa ta yín lólobó, a máa máa ta yín lólobó. Òótọ́, ìròyìn ti lọ, ṣùgbọ́n irọ́ ni. Yorùbá sì bọ̀, wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ ò bá o. Àti rí àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ̀ ń gbé ni o. Ṣé ẹ sì wá rí àwọn èèyàn ń fẹ̀sùn kàn yín? Wọ́n ní ẹ ti ń sọ di ẹlẹ́yàmẹ̀yà. Wọ́n nítorí pé Emefiele jẹ́ ọmọ Yíbò lẹ ṣe gbé e, pé àwọn tó jẹ̀jẹ́ tí yín lẹ̀ ń kó síjọba. Bó ṣèmi náà, àwọn tèmi ni wọ́n kó síjọba, àwọn tí mo trust, tí mo nígbàgbọ́ nínú wọn wípé àwọn eléyìí ò lè ba yé jẹ́. Ṣùgbọ́n bàbá, tẹ́ ẹ bá fẹ́ kógojá, ẹ jọ, àwọn tẹ́ ẹ sì máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò pọ̀. Emefiele nìkan kọ́ ló kówó jẹ. Gbogbo ayé ló ń pariwo pé kẹ́ bá wa gbé NNPC MD náà, àbí chairman ní ọ̀gá NNPC, ẹ bá wa yẹ̀ lọ́wọ́ wò. Ẹ bí ń question gbogbo kínní láti ṣe fídíò lórí ẹ̀ tá ti yànnàná, tí NNPC sọ wípé iye tí àwọn pa ní tàwọn o, ó ju iye tí ìjọba àpapọ̀ tí wọ́n declare pé àwọn pa. Kò yé yín? GDP Nàìjíríà ó kéré sí owó tí NNPC pa, ó dẹ̀ yẹ kó jù lọ, torí NNPC nìkan kọ́ ni òwò tí Nàìjíríà ń ṣe. Nígbà tí NNPC bá pa iye báyìí, tí NPA, àwọn Port Authority tán pa iye báyìí, táwọn custom pa iye báyìí, táwọn ọlọ́pàá pa iye báyìí, tán wá pa gbogbo ẹ̀ pọ̀ títí tí ìjọba wá ní iye báyìí ni àwọn make lọ́dún o, títí NNPC wá ju tìjọba lọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yé yín, àìsírò ni a ti ṣe fídíò lórí ẹ̀, á padà sẹ́yìn mọ́. Ẹ̀yin tá a fẹ́ kẹ́ tún bá a yẹ̀ lọ́wọ́ wò ní, kí lorúkọ woman yẹn? Woman former minister fún humanitarian ministry, Ministry of Humanitarian and Disaster kìnìún kan. Ìyẹn former minister torúkọ ẹ̀ ń jẹ́ Sadiya Umar Farouk. Ẹ bá yẹ̀ lọ́wọ́ wò. Umar Farouk Sadiya, ẹ bá wa yẹ̀ lọ́wọ́ wò. Oríṣiríṣi nǹkan ló ń ṣe lábẹ́ ìjọba Buhari. Àwọn náà jáde tán ní àwọn ń fi orí, àwọn ń fi bílíọ̀nù bílíọ̀nù làwọn fi ń bọ́ àwọn ọmọléèwé, ìyẹn ní Ministry of Humanitarian Affairs and Disaster Management and kìnìkan kìnìkan. Disaster wọn manage disaster, disaster yẹn dẹ̀ máa bá wọn tán bá jẹ́wọ́. Ẹ mọ bílíọ̀nù tó lòun fi tán láwọn fẹ́ fi kọ́ àwọn youth ní Nàìjíríà, tán láwọn fẹ́ fi kọ́ àwọn youth ní bó ṣe ń tún fóònù ṣe. Ah, odidi ₦5.9 billion, bóyá pàpà náà, àmọ́ ẹ bá a béèrè lọ́wọ́ wọn. Ìjọba gbé, news gbé, ìwé ìròyìn gbé lábẹ́ ìjọba Buhari. Wọ́n ná wọn ná. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ẹni tó wà nídìí account Nàìjíríà, ẹ bá wa bí o. 5.9 billion láti tún fóònù ṣe, tó yẹ pé tán bá dé Ìkẹjà ń bẹ̀ yẹn ní Computer Village, èló ni wọ́n ń kó ní? Èèyàn mélòó náà fẹ́ kọ́, náà fẹ́ fi tún náà? Èèyàn mélòó? Mo gbọ́ pé 90 youth. Youth mélòó ni wọ́n fi 5.9 billion tí wọ́n fi tán dà lé lórí, tí wọ́n fi kọ́ bọ́n ṣe ń tún fóònù ṣe o? A sì gbọ́ pé gbogbo àwọn youth yẹn, Kánò náà ti wá. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá wa bí léèrè àti gbogbo àwọn owó táwọn tán láwọn ń ná sórí àwọn ọmọléèwé, àwọn ọmọ primary school tán fi ń fún wọn lẹ́yìn ẹyin kọ̀ọ̀kan, àbẹ́yìn méjì méjì ló pé tán fi ń fún wọn lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ bá wa kó jáde o. School tí ẹ bá ti jẹyin, ẹ̀yin náà mọ̀ bọ́ta kẹ́ wa máa sọ o. Tẹ́ ń jẹyin, tẹ́ ń jẹ gbogbo ẹ̀, torí gbogbo ẹ̀ náà là ń rí fídíò, là ń rí fọ́tò tí bàbá wa Ọ̀ṣínbàjò táwọn náà lọ àwọn school yẹn tán lọ ń gbé síbí, wọ́n jókòó sáàrin ọmọ wẹ́wẹ́ tán láwọn ń jẹyin. Bóyá ń ya fídíò yẹn lọ́jọ́ kan báyìí àbí picture yẹn lọ́jọ́ kan, àrí nǹkan kan mọ́ o. Àlọ́ la rí, àràbọ̀ o. Gbogbo ẹ̀ ní kẹ́ bá wa yẹ̀ lọ́wọ́ wò o, kò ì pẹ́ jù o. Ẹ mọ́ fi ṣe tẹlẹ́yàmẹ̀yà nìkan. Ẹ ti yẹ Ìgbò lọ́wọ́ wò, àbí ẹ ti yẹ Haúsá lọ́wọ́ wò? Ẹ bá wa yẹ Yorùbá náà lọ́wọ́ wò. Ẹ bá wa yẹ Yorùbá. Ẹni tó bá kàn pẹ̀tẹ́pẹ́tẹ́ ni, ẹni tó bá tabá kó má fi ṣèbínú. Ẹ na pọ̀tọ̀pọ̀tọ̀ ní pàpà, ẹni tó bá tabá kó má fi ṣèbínú. Ẹ má fi ṣẹlẹ́yàmẹ̀yà, ẹ jẹ́ kó kárí. Ẹ yẹ Yíbò lọ́wọ́ wò báyìí, ẹ ti ń yẹ̀ wọ́n lọ́wọ́ wò, ẹ ń yẹ Haúsá náà lọ́wọ́ wò, àbí ìyẹn ti EFCC. Ẹ jọ̀ọ́, ẹ pín kan NNPC, ẹ pín kan àwọn mínísítà, pàápàá jùlọ Sadiya Umar Farouk, Minister for Humanitarian. Ẹ bá wa pín kàn án, ẹ bá wa ṣe kínní kó kálé. Ẹ mọ̀ fi ṣẹlẹ́yàmẹ̀yà o. Ẹ mọ̀ jẹ́ kó dàbí pé ẹ fi ń ṣẹlẹ́yàmẹ̀yà o. Ẹ bá wa pín kó kárí wọn, gbogbo àwọn tó kó wa lówó jẹ, láwọn tó lọ ń fodidi bílíọ̀nù tó tó yìí tán fi lọ ń jó owó ná, tán fi lọ ń da owó nù. Ah, èló la fi ń dalẹ̀ nù lẹ́kọ̀ọ́? Èló ní LASTMA ń gbà? Ah, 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 ah! Ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Iṣó rèé, kò ṣeé pọ́n láyọ̀ rèé, kò ṣeé tú dànù, ṣùgbọ́n àwọn èèyàn ń tuyọ̀ dànù torí iṣó. Wọ́n á tú dànù, wọ́n á yá lá oyin sí i tàbí kán lá ṣúgà sí i. Pé tá à ń pè ní wípé ẹ bá wa yẹbẹ̀ wò, ibi tán ti òkú tán sin, ẹsẹ̀ yọ síta, ẹ bá wa yẹ̀ wò bàbá, ẹ bá wa yẹ̀ wò. Ẹ tẹ́ bá tiẹ̀ wá yẹ gbogbo ẹ̀ wò, ẹ bá wa bí eléyìí tẹ́ ti mú yẹn lẹ́jọ́. Kí ló dé tán fi bílíọ̀nù tán lọ fi da owó nù? Wọ́n dalẹ̀ nù, wọ́n da owó yẹn nù, owó tí ò dáa mọ́. Wọ́n á lọ fi 3.8 billion wọ́n lọ fi dànù. Níbo náà kó lọ? Ibo náà dá sí? Níbo? Torí owó àtijọ́ náà ń fáwọn èèyàn báǹkì, wọ́n dẹ̀ láwọn lọ dànù. Ẹ bá wa yẹ̀ wò. Irọ́ tó ti lọ ni o, á fa padà, òtítọ́ lé bá ni o. Òtítọ́ là á mọ̀ sọ́ńtìá. Ọmọ Nàìjíríà olódodo pọ̀. Ẹ tẹ́yìn bá dẹ̀ lérò wípé ká mójú kúrò ńbẹ̀, ká mọ̀ bí wọ́n, ẹ bá ń kọ sábẹ́ comment section. Kí lè ròǹgbà yín? Àjọ ń ṣe ni, àjọ ń ṣètò ni. Kí lè ròǹgbà tí yín? Tẹ bá rò wípé kí bàbá wa mójú kúrò ńbẹ̀, àwọn kan ń sọ wọ́n ní kí bàbá mójú kúrò ńbẹ̀, kán má fi distract bàbá. Iṣẹ́ kí ni bàbá wa gbà tán bá mójú kúrò ńbẹ̀? À ń tèmi o, kí bàbá yẹ̀ wọ́n lọ́wọ́ wò ni o. Ìyẹn Tinubu, kó yẹ̀ wọ́n lọ́wọ́ wò, àtàwọn tó súnmọ́ wọn, gbogbo ara wọn tí só ti ń rùn, wọ́n fi perfume kan fi ebi ìgbálẹ̀ ń bẹ lọ́wọ́ bàbá. Ebi ìgbálẹ̀ ni bàbá mú dé Aso Rock, kẹ́ kán fi gbá ilé, kán fi gbàtà. Bá a ṣe fẹ́ nìyẹn. Àtọ olórí ọlọ́pàá náà tán ṣe fi síbẹ̀, IGP, ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín láti ilé. Ẹ yá ìgbálẹ̀ APC lọ́dọ̀ bàbá, kẹ́ ẹ fi gbálé, kẹ́ ẹ fi gbáta o, kẹ́ ẹ fi gbá ọ̀nà kílé mọ́. Gbogbo jàǹkáríwọ̀ tó wà nínú ìjọ, tó wà nínú ọlọ́pàá, nínú police commission, ẹ bá wa gbàdànù. Kẹ́ wá bọ́ sígboro. Àwọn criminal tẹ́lẹ̀ fẹ́ kó yẹn, kẹ́ ṣẹ̀ wá máa kó wọn. Torí bẹ́ẹ̀ bá lọ ta, tẹ́ bá lọ kó criminal, tẹ́ rò pé ọlọ́pàá lẹ wá kó criminal lé lọ́wọ́, ẹ̀ ń kó criminal lé criminal lọ́wọ́ ni o. Ọwọ́ wọn wọ́wọ́ o. Wọ́n ṣe rúdurùdu lẹ́yìn yín, gbogbo ẹ̀kọ́ lójú yín dẹ̀ máa tó. IGP, ẹ kọ́kọ́ gbogbo criminal tó wà nínú ilé, nínú ọlọ́pàá, ẹ kọ́kọ́ gbá wọn sápá kan náà, kẹ́ gbá wọn sí ìgboro, kẹ́ mọ̀ wípé àwọn tó fẹ́ ṣiṣẹ́ ló ṣẹ́kù. Nídìí èyí, nígbà tẹ́ bá máa fi bọ́ sí ìgboro, tẹ́ bá máa fi lọ kó criminal, àwa kọ́ lẹ, ẹ̀yin lẹ fẹnu ara yín sọ pé agbára ń gùn yín. Kẹ́ wá bọ́ sí ìgboro ayé, kẹ́ wá bá wa kó àwọn criminal yẹn, so that kò ní jẹ́ wípé àwọn criminal kan ń wọṣọ ọlọ́pàá, àwọn kan ò wọṣọ. Tẹ́ bá ti wá lọ kó àwọn tí yóò wọṣọ, tẹ́ ní káwọn tó wọṣọ lọ kó wọn, tẹ́ rò pé ọlọ́pàá ni wọ́n, a jẹ́ pé criminal kó criminal nù, wọ́n jọ mọ́ bára wọn ṣe. Ní tí a fẹ́ kẹ́ ṣe fún wa nìyẹn o. Kò ní jù báyìí lọ lórí ètò ilé ní. Ẹ bá mi pín kínní ẹ kó dọ́dọ́, kó kálé, kó ká oko, kó dọ́dọ̀ àwọn criminal náà, kó lè mọ̀ wípé ìjọba tuntun ti dé, omi tuntun tún ti rú, ẹja tuntun, ẹja ńlá, gẹ́gẹ́ bí orin D'banj ìgbà kan, ẹja tuntun ló wà nínú omi báyìí. Kí Nàìjíríà lè gòkè àgbà, kó lè dá náà ni. Ká kúrò nínú ìwà ìbàjẹ́, ká rí tajé ṣe, kínú tẹbí tará, tonílé tàlejò, tọmọdé tàgbà, mẹ̀kúnnù àtolówó, kínú gbogbo wa dùn, kí gbogbo wa mọ̀ yọ̀, ká mọ̀ jó, ká gbàlù, káwa náà tiẹ̀ ká dúró re wípé ọmọ Nàìjíríà tó ṣe déédéé, káwa náà ká gbé Nàìjíríà lárugẹ. Bí ó ṣe jẹ́nu. Ẹ bá ń pín fídíò yìí o káàkiri, ẹ bá ń pín kó kalẹ̀ kó kakò. Ẹ dẹ̀ sọ ìmọ̀ràn yín sábẹ́ ẹbẹ̀ títí tá a fi fìrè pàdé. Wọ́n ti mólè, wọ́n ti mú àwọn olè tó jowó wa nígbà tá a bá máa tún fi pàdé. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tèmi nù. Wọ́n ti kó gbogbo wọn, bẹ́ẹ̀ ni àṣírí wọn sì mọ̀ tú ni. Àti ìgbọ́n nǹkan kan, àti ìgbọ́n nǹkan kan, àti kékeré lẹ́gbọ́, késekése lẹ́rí nǹkan kàṣàkàṣà ń bọ̀ láwọn tí afẹ́fẹ́, láwọn tí àṣírí wọn ó sì tú, tí Nàìjíríà ó sì dáa. Yóò dáa fún gbogbo wa o. Ojú tó ń wò mí yóò ní fọ́ o. Ẹ bá ń pín program yìí, ire la fi pàdé. Ó dàbọ̀.